Inú mi dùn wípé adélẹ̀ bàbá mi. Lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ ọdún tí mi ò rò bí mo lè dé bímọ láéláé, tí kì í bá ṣe ìrànlọ́wọ́ rẹ, mo mà ti kú tán pátápátá. Oore tó ṣe fún mi, mi ò ní gbàgbé o.
Rufus, ọwọ́ mi kọ́ ló ti máa dúpẹ́. Allah lókè mi, Ọlọ́run ló ṣe. And of course, and again, wọ́n ń fi àdúrà jẹ́ tiwa náà àtàwọn aláàfáà tí wọ́n ń fi nǹkan ránṣẹ́ sí ẹ tó fi lálàáfíà, ọwọ́ wọn la ti máa lọ dúpẹ́.
Yes.
Tí òta bá délé, a gbọ́dọ̀ lọ dúpẹ́ lọ́wọ́ gbogbo pátápátá.
Okay. A'udhu billahi minash.
That's
Àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Àbájáde, ṣé ìjọba rẹ níbọ̀ lọ́kàn yìí?
Rufus, dáàbì mi yẹn náà tán náà.
Bàbá wa bí.
Yes, àwọn náà wà láàárín àwọn aláàfáà yẹn náà. Ẹ jẹ́ ká lọ sí.
Very good. Jẹ́ ká lọ kí wọn náà. Ló tó ṣe ẹ̀ gbogbo.
Bàbá Egúnlétí, Egúnlétí kọ́ nì. Òun kọ́ ló ń bọ̀. Kí ló wá kù? Kí ló dé?
Kí ló dé?
Ṣé torí dáàbì mi tí mi sọ pé ó wà lọ́kàn lẹ ṣe prank ojú báyìí?
No.
Ẹ kí ló ṣẹlẹ̀ náà?
What's happening now? Ṣé yẹn dádì mi gan ni mò ń wò lọ.
Àwọn ọjà.
Àná wà ń bẹ̀ yẹn náà.
Okay, let's go and
Jẹ́ ká lọ. No, jẹ́ ká kọ́ dọ̀dọ̀ bàbá náà.
Okay.
Ọ̀gá mi, àbá wọlé wọlé.
Ah!
Ọ̀kàrẹ̀ ọ̀kàbọ̀.
Ọ̀jẹ̀gbẹ̀mí, ọ̀jẹ̀gbẹ̀mí, eégún létí kí mọ̀ tí ọ̀gbà àbíta lójú. Lọ́wọ́ lọ sọ́dọ̀ àwọn tí ń bá wa jà yìí.
Ẹ farabalẹ̀
Ọmọ tó bí o.
ẹ mọ̀ wò ná.
Dáàdì, ọkọ mi rẹ̀ Rufus lórúkọ ẹ̀.
Alhamdulillah.
Rúfọ́ọ̀sì báwo? Kí ni yọ́nà tó fẹ́?
Èyí ńlẹ̀ nọ́mbà bá délé àmọ́ sọ yìí ń.
Ẹ bàbá, ẹ jẹ́ kí n kí dádì mi àni mò ń wò lọ́ọ̀kan yẹn.
Iye báwọn àna mi náà wà ńlá ẹ̀.
Wọ́n wà níbí.
Yín kájọ fẹsẹ̀ kan kí ẹ̀. Ẹ̀yin àna mi. Ẹ̀yin bọ̀ lọ láwọn bàbá wa.
Àwọn náà wà ń bẹ̀ yẹn.
Ṣé láàárín àwọn eléégún yìí?
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Àwòsíbìlà bá mi lórí ìdúró.
Àgbọ̀dà ní
Láàrin àwọn káfíìn.
Eégún létí, Àkàndá, ará mi ó ṣẹ́dá, ó ṣẹ́dá. Àwọn tá a ti dúró di ọgọ́rùn-ún ní pa látàárọ̀, ọwọ́ ń bọ̀ tààràtà. Ọjọ́ gbà àwọn kìnìún àti sábà rẹ̀ wí lọ wá gbà lọ.
Ẹ má bínú sà, ẹ má bínú. Bàbá mi ló fa gbogbo eléyìí. Mi ti kọ lẹ́tà sí mi ní kẹ́ má kéégún wá pàdé mi. Àbí náà tó àáríra Ẹ jọ kó máa tó lọ, àmọ́ pàdé lókè lọ.
Àbúrò rẹ gbọ́dọ̀ wá.
Owó kí ni? Come on, Rufus, take it easy, take it easy.
Wọ́n lẹ̀ ní ọ.
Ó ti gbé eégún ti mú.